Àwo tí mo mọ̀ ni mo ṣe o, àwo tí mo mọ̀ ni mo ṣe. Mi ò ṣàwo ọ̀dàlẹ̀, mi ò ṣàwo èké, mi ò ṣàwo olóòórùn, mi ò ṣàwo eléèrí. Àwo tí mo mọ̀ ni mo ṣe. Bẹ́ẹ̀ ni àwọn àgbà bọ̀, wọ́n ní àgbọ́sáré ní tìbọn, àgbọ́kùrìrì ní tààrà. Obìnrin ò ní gbóhùn orò kó dúró láéláé. Gbogbo ọ̀tá yín pátápátá, ìwọ tó ń gbọ́ mi lásìkò yìí, wọ́n ní nígbó nígbó là á gbóhùn sóko dìrò, igbó rere àwọn ọ̀tá ẹ. Wọ́n ní alábọ̀nbọ̀n kì í dágbére kó tó kó lù. Àwọn ọ̀tá ẹ, wọ́n ó fi mọ́tò lẹ̀, wọ́n máa fẹsẹ̀ rìn ni, wọ́n ó faṣọ lẹ̀, wọ́n máa rìn òwò ni, wọ́n ó fomi tó mọ́lẹ̀, wọ́n máa momi gọ́tà kiri ni, wọ́n fẹsẹ̀ rìn láti Èkó dé Pọ́tà, dé Maiduguri, dé Zamfara, dé Cameroon. Àwọn ọ̀tá ẹ̀, bí ilé ayé wọn ó ṣe rí nìyẹn. Wọ́n ní ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan tí arúgbó bá sọ sílẹ̀ àdègún, ó pẹ́ títí kàṣà iṣẹ́ tó ń tolúwo tó fọ́ ìdèjì gbọ̀nà. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ nílẹ̀ gbọ́. Gbogbo tí mo wí lè ní àròórọ̀ mọ́ ni. Fún ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa lórí ìkànnì Ilé Kéwú TV yìí, èmi Mùkọ́dàmọ́ Álímọ́kọ́ ọmọlé oníwàásí àgbáyé, bàbá yín dáadáa, Ògbórí Álímì ẹ̀wọ̀ Álímì ọ̀dàlẹ̀ Ìlọrin, Ìlọrin Àfọ̀njá ẹ̀wọ̀, èmi ni Ògbórí ẹ̀, bàbá ńlá kú bàbá àwọn Fúlàní Ìlọrin. Ẹ má gbàgbé, ilẹ̀ Yorùbá nílẹ̀ Ìlọrin. Àfọ̀njá ló lọ finú wénú tó fi jẹ́wọ́, ló lọ gba ọmọ Fúlàní láàyò tó fi gbà sílùú, tó fi di pé Álímì padà gba Ìlọrin máfọ̀njá lọ́wọ́, tó wá pa Àfọ̀njá dànù. Ìtànjọ́ mi nìyẹn. Lórí ìkànnì Ilé Kéwú TV, a máa ń sọ̀rọ̀ nípa àlá Muhammadu, àdìsí, Kùránì, Sáúdí àti n tó máa ṣe ọmọ káàárọ̀ òjíire láǹfààní. Ẹ̀tọ́ ọmọ káàárọ̀ òjíire làwa ń protect mi rẹ̀. Interest ọmọ káàárọ̀ òjíire ló jẹ wá lógún. Ìdàgbàsókè ilẹ̀ káàárọ̀ òjíire òun la yàn láàyò ń bì báyìí. Ẹ máa subscribe, ẹ máa share, ẹ máa comment, ká lè jọ dàgbà papọ̀. Ilé ìmọ̀ ló ń pè bí, ilẹ̀ ìmọ̀ ló ń pè bí pẹ̀lú gbogbo atótónu tí à ń ṣe lójoojúmọ́ lórí ìkànnì yìí. Ipe Fúlàní ti pọ̀ láàrin wa, kí Yorùbá fura wípé àwọn Fúlàní fẹ́ gbalẹ̀ wa gẹ́gẹ́ bó ṣe gba Ìlọrin lọ́wọ́ Àfọ̀njá. Indices yẹn ò là ń rí lọ́tún lọ́sì àṣàsọdùn. Ṣé ìwọ kan o sì ń ro lọ́kàn ara tiẹ̀ wípé à ń bá ẹ̀sìn Ìsìláàmù jẹ́ ni? Àbẹ̀sìn jẹ́. Kí ló ń jẹ́ sìn? Kò sí ohun tó ń jẹ́ sìn, ìkónilẹ́rú lásán ni. Wọ́n sọ fún wọn wípé ọ̀nà àlùjọ náà wà páwọn ọmọ ọbẹ̀ kí wọ́n máa ṣe Ìsìláàmù, kó máa kírun, kó máa gbààwẹ̀, kó máa yan sàká, kó máa lọ Mọ́kà, lọ lókúta jọ. Saudi tí ò lè ìjọ visa tó máa fún ẹ kó wá ṣe àjàbí kó ṣe ó múra báyìí, wọn ò dúró sọ́rùn ẹ̀, wọ́n máa ṣọ́ ẹ lọ́ṣọ́ ẹ lẹ́sẹ̀ ipe tó bá ti ń parí ẹ̀ báyìí, Hitler bá rọ̀, kó máa fo plane yẹn, kó máa jápa, kó máa padà sílùú ẹ̀. Wọn ò fẹ́ kẹ́ sun ọjọ́ kan mí bẹ̀. Ṣé ìlú yẹn ló wá gbé Islam wá tó sọ pé àwọn ní àlùjọ náà kan pé kó máa bọ̀, kí àlùjọ náà tí wà àtàwọn máa wá jọ jókòó táwọn fẹ̀gbẹ́kẹ̀gbẹ́? Wọ́n ní 72 virgins ó wà fẹ́ lálùjọ náà pé àwọn làwọn máa ń mú ẹ lọ ọbẹ̀ ní ìlú tí ò fẹ́ fojú rí ẹ gangan sójú. Ìran Saudi, wọn ò ní fún àjòjì lọ́mọ wọn fẹ́. Àwọn àgbà máa ń pòwe kan, wọ́n ní ẹni máa dáṣọ fún ni tọrùn ẹ̀ la kọ́kọ́ wò. Ṣé àwọn tí wọn ò fún ẹ lọ́mọ wọn fẹ́ lórí ilẹ̀ alààyè, ṣé àwọn yẹn lọ́ máa ń sọ pé àwọn fẹ́ fún ẹ lọ́mọ fẹ́ lọ́rùn jọ? Àwọn virgin tẹ́ fẹ́ dó lọ́rùn yìí, ṣọmọ Saudi ni wọ́n jẹ́? Ọmọ olúbo ni àwọn virgin yẹn ó jẹ́? Torí àwọn tí wọ́n fún ẹ lọ́mọ wọn fẹ́ nílẹ̀ alààyè, ṣé àwọn yẹn lọ́ máa kọ́ ọmọ wọn fún ẹ kó fẹ́ lọ́rùn ni? Ẹ jẹ́ ká máa ṣe làákàyè. Mo lọ sí ilẹ̀ Lárúbáwá láti lọ kọ́ ẹ̀kọ́ nípa ẹ̀sìn ìmàle. Ibẹ̀ ni mo ti rí àṣírí wípé kí ni kò sí nǹkan kan tó ń jẹ́ Ìsìláàmù tó ju òkúta sísìn àti ṣìgìdì àlá sísìn lọ. Àlá alápá ọ̀tún méjì, ó ti júwe ara ẹnu Kùránì àtàdísì wípé kí ni apá àwọn méjèèjì, apá ọ̀tún ni ló wà, àwọn lápá òsì. Òun dẹ̀ ní ìwo méjì lórí ṣaraṣara. Ojú òun, ojú ajogun ló máa ń dẹ́rù bàyàn tó bá ò tẹ̀lé ò tójú àlá wo. Ó ní pé kí ni òun ní ẹpọ̀n àlá 6 feet ni. Ó lóun máa ń lọ mọ́ra bí àwọn sùmùrà ṣe máa ń wé láwàní mọ́ra yẹn. Ṣe mọ làbíbù yẹn, mo bí máa ń wé làbíbù lágbàjì, ṣe mo bí máa ń wé oṣù káràbàǹdẹ̀ bí gbà tí python bá lọ́ máa antelope tó fẹ́ swallow yẹn o, bí àlá ṣe máa ń lọ ẹpọ̀n ẹ̀ mọ́ra ni. Sọ àwọn sùmùrà gangan ló ń gbé méjì àláàrìn. Ó ní òun lẹ́pọ̀n, òun máa ń lọ ẹpọ̀n òun mọ́ra. Ó lóun ní ẹsẹ̀ pàǹpà, ìyẹn àlá o. Ó ní six, ó ní ẹsẹ̀ yẹn lòun máa gbélé àwọn ìmàle mọ́lẹ̀ nínú iná níjọ́ gbẹdàlẹ̀ kí á mọ̀ tó máa pariwo káàtì kàtì kàtì kàtì. Ìyẹn àlá o. Òun máa ṣó bó ṣe wà pàáfù sí. Àlá àti júwa rẹ̀, ìyẹn àlá yẹn ni èmi ń wá káàkiri ilẹ̀ Lárúbáwá tẹ̀tẹ̀lẹ̀ nígbà tí mo lọ ń kíwú káàkiri pé mo fẹ́ lékún nípa ẹ̀sìn, tí mi mọ̀ pé ṣìgìdì sísìn àti àlá sísìn ni. Àlá yẹn kẹ̀dẹ̀rẹ̀, inú Kàábà yẹn ló wà. Ó sọ ní Súrátù Kùrẹ́ṣì wípé kí ni fàlẹ́ àbúrò bàbá àzàlùbáyìí sí pé òun àlá o.
Inú ilé Kàábà yìí lòun wà o, tóun gbé, òun ò gbé bòmíì o. Kẹ máa jọ́sìn fún òun bíbá gbogbo ibikíbi lórí gun mẹ́rin àgbáyé tẹ bá wà, tẹ bá fẹ́ sin Allah, ẹ gbọ́dọ̀ máa kọjú sóhun kí ó dẹ̀ gbọ́dọ̀ máa wà lóòkan àyà ibikíbi tó bá wà káàkiri àgbáyé pé o gbọ́dọ̀ wá bíbá iwájú bá fóun. Ó sọ òkúta ajá àlàsíwádìí tó wà ń bẹ̀ yìí, wò bí lọ́wọ́ ara ẹni pé kí ló fà á tẹ́ pé òun ṣẹ̀sìn wọn ní tó bá fẹ́ kírun kó máa kọjú síbi kan, tó bá kọjú síbòmíì ìrun ẹ̀ wà náà ló wà void wọn nígbà gbogbo time tó wá fìrun sí, time tó yẹ kó wà productive as a man ni wọ́n wá ń sọ pé poverty ń bẹ ẹja jọ. Ó lọ gbaṣẹ́ iṣẹ́ tuntun, Ọlọ́run jàjà fún ẹ lórí ọ̀fẹ́ kó ríṣẹ́ gbà o. Ó wá wà ní reception torí pé àwọn èèyàn pọ̀ ń bẹ̀, wọ́n dá àwọn èèyàn lóhùn súrì, àsìkò súrì tó, ìwọ sáré sọ pé òun fẹ́ lọ kírun, pé òun bọ̀, ó gbé fáìlì ẹ̀ sí pẹ̀lú receptionist pé òun bọ̀. By the time tó máa lọ kírun tó máa dé, wọ́n ti fò ẹrù, wọ́n ti gbé, wọ́n ti interview the next person. Ìwọ wá dé, wọ́n á béèrè pé bolo lọ, wọ́n wá ní ó lọ kírun. Iṣẹ́ tó yẹ kó gbà, wọ́n á gbéṣẹ́ yẹn fẹ́ lómi jọ. Ṣé ò rí pé Allah ti bá tiẹ̀ jẹ́ ni? Allah ti sọnù Kùránì àtàdésì pé gbogbo ohun tó bá ti da, ọwọ́ òun ló wà ń bẹ̀. Tí ọmọ ẹ bá yàn kú, Allah sọ pé òun lòún pa ẹ́ lọ́mọ. Tí ìyàwó ẹ bá kókó òun lé, Allah sọ pé òun ló wà ń dẹ̀. Ṣé ìwọ ò rí ìwọ ò rí dára sí mi, ìyàwó làǹdẹ̀ ọ̀nì ọ̀dọ́ tí bàbá tí ń kẹ́pọ̀n fún? Allah ló ṣe dára sí mi bẹ́ẹ̀. Allah ló lé dára sí mi kó lè làǹdẹ̀ jọ. Iṣẹ́ burúkú ni Allah. Wọn náà wo bí gbogbo àgbáyé ṣe wá yẹ̀yẹ́ dára sí mi tó. Allah sọ pé òun lòún wà ń di nǹkan mẹ́rin. Tó bá dẹ̀ lọ́wọ́ dára sí mi, ẹrú Allah pàtàkì ni jọ. Kí wá ní ìwúlò Allah? Ṣé kò yẹ kí Allah dáàbò bò káṣírí ẹ̀ má tú ni tẹ́ pé olùdáàbòbò làlá? Allah sọ pé òun lòún mọ ohun nǹkan tí ò dáhùn dẹ̀ lòún máa wà gbogbo wa burúkú. Allah sọ pé òun lòún wù níwà fún ẹ̀dá. Kò sí nǹkan kan tí Allah lè ṣe fún ẹ torí pé ṣé gidi ni Allah, kò mú kò já mọ́ nǹkan kan. Kò sí nǹkan méjì tí Allah lè dá fún ẹ. Ìwọ náà kàn béèrè lọ́wọ́ ara ẹ wípé kí ni nǹkan tí orúkọ Allah ti ṣe nínú ìgbésí ayé ẹ rí? Ilé mélòó ló ti forúkọ Allah kọ́? Ọkọ̀ mélòó ló ti forúkọ ẹ̀ rà? Oko obì àtoko kòkó ẹ̀ di mélòó? Oko ọsàn, oko àgbàdo, oko ẹ̀gẹ́ ẹ̀ di mélòó? Má dẹ̀ gbàgbé, wọ́n sọ fún ẹ wípé Allah ló ṣe gbogbo nǹkan, òun náà dẹ̀ ló tún máa ń gbọ́ gbogbo nǹkan, òun náà dẹ̀ ló tún mọ gbogbo nǹkan. Èé ṣe tí Allah ò wá dáhùn sí ìbéèrè tiẹ̀ látọdún yìí? Ọmọ tiẹ̀ tó yàn kú, èé ṣe tí Allah fi máa jẹ́ kó kú? Tó bá yá, wọ́n máa sọ fún ẹ pé ẹ ọmọ Muhammadu náà kú nígbà kan. Jọ, ṣé ọ̀rọ̀ leléyìí? Àwọn àfa ẹgbẹ̀rún kan olè, akéwù tọrọ jẹ, akéwù dẹrú, ọ̀lẹ àfàjò, akéwù rojọ́ kìkì aṣọ bí àlùbọ́sà, tán ṣe wòdì bí ìwòdì kẹ́tẹ́kẹ́tẹ́, tán máa wé láwà ní òfò, láwà ní ìyà, láwà ní àdánù káàkiri ìlú, tán máa ru gbogbo problem Nàìjíríà káàkiri pẹ̀lú òṣùká wọn. Wọ́n máa sọ káàtìkàtì fún ẹ wípé kí ni ẹ kí a jẹ́ àríkọ́ṣe Muhammadu. So kí ló dé tí òun náà fi gbàdúrà kọ́ ọmọ tòun náà fò ṣánlẹ̀ kó kú, kó lè jọ Muhammadu dáadáa? Kò sí nǹkan kíkan tó bá ṣẹlẹ̀ sẹ́dá, àwọn àáfà òfò, onírọ̀, olè, ọ̀lẹ, alápátẹ́n tó ń pèrè ẹlẹ́gbẹ̀rún nǹkan tó yẹ pé ọ̀lẹ ni, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀ sẹ́dá tí wọ́n ní rí nǹkan fi wé, torí pé kí wọ́n ní làákàyè kankan. Ìwé ló ń ronú fún wọn. Wọ́n á máa sọ̀rọ̀ tó ń rùn lẹ́nu, ọ̀rọ̀ tí ẹ kán gbóòórùn kan tó sọ. Àmọ́ torí pé ìwé ló ń ronú fún wọn, wọn ò ní mọ̀ bóyá ó mú làákàyè dání àbí kò mú làákàyè dání. An average àáfà is an illiterate. Àáfà mélòó ló kéwú di pilot, tó di banker, tó di engineer, chartered accountant, mechanic, lawyer, bricklayer, panel beater rí? Àáfà mélòó ló lọ lè kéwú tẹ́ ẹ gbọ́ pò di àwọn kan wọ̀nyí? Jọ, kí ni àáfà dé tó lè ṣe? Wọ́n máa ń dé ya ọ̀lẹ ni, wọ́n máa ń dé di 419, kọ́ máa lu àwọn èèyàn ní jìbìtì. Ẹ̀yin èèyàn, ṣé kò tí yé yín ni? Waste of time lásán ni kéwú. Wọ́n bá wá jáde ilé kéwú tán, wọ́n wá di terror sígboro torí pé wọ́n ṣàjẹun. Ọmọ tí ò fẹ́ kàn kọ́ṣẹ́, kò kàwé. Ẹ jọ, ẹ wá ní Abdulramoni Muhammadu Bello, ọmọláàlẹ gẹ ìlú Ìlọrin Àfọ̀njá, Gẹyẹtúndé Hafsọ Lawal Adéfàlú wẹ́wẹ́ bí ògúnfe láti fi ṣe àṣejẹ. Ìyẹn the same àṣejẹ tí ìwọ fẹ́ fi atare lásán àti ẹja àrọ̀ ṣèjẹ o, tí àáfà máa condemn ẹ fẹ́ pé ẹbọ ni. Ìyẹn ni odindi àáfà fẹ́ fi odindi èèyàn ṣe àṣejẹ. Ìyẹn ò kí ń ṣe ẹbọ. A ò tí ní sọ̀rọ̀ tàì sọ̀rọ̀, wọ́n á máa sọ pé ẹlẹ́bọ ni àwọn baba ńlá kó baba wa nílẹ̀ Yorùbá. Jọ, òwe àwọn baba wa tó sọ wípé ọmọ àlè ló ń fi ọwọ́ òsì júwe ilé bàbá ẹ̀. Ẹ jọ, ṣáwọn àgbàlagbà ṣọ́ọ̀ṣì òwe yẹn pa ni? Ẹ ní àáfà káàfà tẹ́ bá ti gbọ́ irú ọ̀rọ̀ báyìí lẹ́nu ẹ̀, kẹ́ ti mọ̀ pé ọmọ Fúlàní ni. Yorùbá, ẹ fúnra, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Bí wọ́n ṣe gba Ìlọrin Àfọ̀njá, wọ́n ti fẹ́ gbalẹ̀ wa báyìí. Tẹ́ bá ṣàkíyèsí gbogbo ibi tí àwọn Fúlàní bá ti pọ̀, wàhálà máa ń wà ńbẹ̀. Ìsẹ́yìn ṣé fi mọ́mú Ìsẹ́yìn kò jọ Bàrìbá, Òjò Fúlàní Yusuf Hadi, ó ń bá wọn fa wàhálà nísẹ̀yìn. Ìyẹn sì fi mọ̀, ó sọ pé òun ni bàbá ọba. Toilet Ayélára, the illegitimate child of Ayélára family lÓgbómọ̀ṣọ́, sì fi máa ń bẹ̀ ni ó ń da Ògbómọ̀ṣọ́ láàmú. Olórí ọmọlé kéwú, Mùfútí ìlú Ìwó, Ìmúràn ọmọ lásán Dáúdà, ọmọ bàbá àgbèrà oníbẹ̀lẹ́nu, òun náà ń da Ìwó láàmú. Òun àti ọba òfò, ọba kọba, ọba ìyà, ọba olè, ọba ọ̀lẹ, ọba jìfà, ọba jìgólò, ọba ọ̀mùgbó, ọba ìyẹn Olúwo ni mò ń sọ, Abdulrasheed elétekéte elétejọ ńpa, ọba rádaràda. Òun àti Ìmọ̀ràn ọmọ lásán lọ́lẹ̀dẹ́ àpòpọ̀ tó ń da Ìwó láàmú. Etí Rashidi wa ń sọ pé òun ò fẹ́ kí anybody gbé ẹbọ láàrin ìlú. Ó wá ń febi pa àwọn ìyá mi ẹlẹ́yẹ àtàpàjọ orí àtẹ̀dẹ̀jọ kan. Ṣe ọ̀rọ̀ wọn àwọn ìyá ìgàn yé mi, ìdí tó sì fi ń wo Rashidi ní ìran báyìí sí. Rashidi dẹ̀ ń fi ọwọ́ pa idà yín lójú, ó dẹ̀ ń fọwọ́ gun yín lójú báyìí, ẹ̀ dẹ̀ kọ ẹ̀sìn kankan wẹ́ẹ́. Wọ́n ní ọmọdé tó búròkó tó ń bojú wẹ̀yìn, òjọ́kọ́ ni olúwere ló hàn yàn lè mọ̀. Mo mọ̀ pé ìdájọ́ tó yẹ, sẹ̀ríà tó yẹ, ìbáwí tó yẹ, ẹ máa ṣe fún Abdulrasheed yìí kí ìran ẹ̀ kọ́ máa gbúrò adé mọ́. Olórí burúkú ọba ni, ọba tó ń wé láwàní lórí àpèrè. Báwo ni ọmọ ọkọ ṣe máa bú ìran baba ńlá kó bàbá ẹ̀ pẹ́ lẹ́bọ ni wọ́n ṣó tọ́ wọn ní tójú akátá bá léwó ṣẹ́nu adìyẹ ló tọ́ sí. Jọ béèrè lọ́wọ́ ara ẹ̀, kí ló ṣe ẹbọ ṣíṣe? Ntí àwọn Brazil, Cuba wọ́n ń ṣe dọ̀tún la mẹ́wàá, ìlú wọn ń gòkè, wọ́n ń lọ́lá sí i. Kò sí àwọn ìlú yìí, kò sí tán ra wọlé tán dáwọlé tí ò yọrí sí rere. Ẹ lọ wo ìlú wọn káàkiri àgbáyé lọ́mọ Brazil lórí ọ̀rọ̀ football àtàwọn nǹkan míì. Ìlú wọn tourist attraction center ni. Ọdọọdún àwọn tó ń lọ Brazil pọ̀ ju àwọn tó ń lọ Mecca lọ, tọkọ lọ ṣe fàájì, tó ń lọ Cuba ń bẹ, South America làwọn ìlú yìí. Ìran baba ńlá kú bàbá wa tán jẹ́ ọmọ káàárọ̀ òjíire, àwọn ni wọ́n kó lẹ́rú lọ bẹ̀ ńgbà yẹn. Wọ́n ti gbalẹ̀ ńbẹ̀, wọ́n ti wá ń padà wálé. Ìwọ tí àwọn ẹgbẹ̀rún kan olè ọ̀lẹ tó má ti purọ́ tán, ìyẹn tó ń pè láàfáà o, wípé ẹbọ ṣíṣe ò dáa. Wò ó, wọ́n fẹ́ pa ẹ́ sáyé ni, ọgbọ́n ni o. Wọ́n fẹ́ bà tiẹ̀ jẹ́ ni, wọ́n fẹ́ sever ẹ kúrò níbi ìṣọ́ ẹ̀ ò tó má ti sever ẹ bẹ́ẹ̀ tó ti kọ́ tiẹ̀, wọ́n wá render ẹ vulnerable for attacks. Tó bá yẹ pé ìwọ tó máa ń wo Nigel Channel dáadáa, tó bá rí tàwọn lion pride tó bá fẹ́ lọ attack large herds of buffalo, wọ́n máa kọ́kọ́ create panic. Tó máa create panic, so defence system wọn, àwọn buffalo yẹn á break, so wọ́n á target the most vulnerable. Vulnerable ló máa grab. Tó bá ti grab ẹ̀, by the time tí wọ́n bá máa sáré, tó máa bójú ẹ̀yìn báyìí, wọ́n ti dá buffalo kan jókòó, wọ́n ti pa wọ́n spiral lọ sí yẹn. Bó ṣe wọ́n máa ṣe ń gbogbo gbà gbogbo gbà gbogbo gbà tó fi máa jẹ herds of buffalo tán nìyẹn. So tí ó bá sí buffalo, àwọn lion pride yẹn ò lè survive, antelope yẹn kan ò lè ká wọn. So àwa Yorùbá ní buffalo, àwọn Fúlàní àwọn ní lion pride. So wọ́n wá attack wa, wọ́n fẹ́ consume wa kó lè bá gbalẹ̀ wa, kó lè kó bẹ̀rẹ̀ sí sọ ilẹ̀ wa di tiwọn, kó lè pa ìran wa run, torí Fúlàní ò nílẹ̀, wọn ò nílùú, wọn ò níbì kan pàtó tán lè pè nílùú wọn. Ilẹ̀ Haúsá wọn ti gbà á mọ́ àwọn Haúsá lọ́wọ́. Fúlàní àfàìní fúniládìí ẹ̀sìn gbòdìndì ọmọ lọ́wọ́ ẹni àfàìnílẹ̀, wọ́n dẹ̀ ń di governor, wọ́n di president ní North. Ẹ̀yin náà lọ wo history Nàìjíríà àtàwọn past governors ní North yẹn àti present governor ní North yẹn. Ẹ lọ wò wọ́n, kẹ́ lọ wo political framework wọn, kẹ́ wá sọ fún mi ibi tí àwọn Fúlàní wà. Kódà wọ́n sọ pé Arewa Consultative Forum, àwọn Haúsá ló wà bẹ́ẹ̀, lọ́wọ́ wọn, Fúlàní ló kún bẹ́ẹ̀. Haúsá ló ń járe wá. Báwo ni Fúlàní ṣe wá take over? Àwọn Haúsá gàn tiwọn, àwa Yorùbá wa kàwé. Ẹ má jẹ́ kí Kùránì ronú fún wa. Ọ̀rọ̀ táwọn àáfàá ń sọ, irọ́ ni, wọ́n ń purọ́ tàn yín jẹ ni. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ilẹ̀ wa gangan ní target wọn. Ẹ̀yin ẹ wo Syria, Sudan, Somalia, Yemen, Palestine, Lebanon, Afghanistan, Democratic Republic of Congo, Zaire. Islam ni wọ́n fi bà tiwọn jẹ́. Náà ẹ jẹ́ kí n tún sọ àṣírí nǹkan fún yín. Tí a bá fi gba ẹ̀sìn ìmàle láàyè tó fi fẹjú jù báyìí lọ, ṣẹ̀ǹkan ti gbé sẹ̀ríà wá tá a kọ̀ ẹ̀, wọ́n wàá tún sẹ̀ríà yẹn gbé wá, wọ́n lọ hibernate ni o. Tẹ́ bá gbàgbé, General Muhammadu Buhari ńgbà tó dé, kí President Bola Tinubu tó take over from him, ó try àti gbé Ruga wá, ó fail. Water Resources Bill, ó fail. Grazing Reserve, ó gbé wá, ó fail. Wọ́n wá wò pé kí ló fẹ́ ṣe, wọ́n wá bẹ̀rẹ̀ sí pa àwọn èèyàn ní Benue, pa àwọn èèyàn l'Ondo, pa àwọn èèyàn everywhere. Tẹ́ bá dé Benue nsìn, over 70% of Benue land is occupied by Fulani. Wọ́n ti gbalẹ̀ lọ́wọ́ wọn, wọ́n ti ń bọ̀ díẹ̀ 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 bẹ́yẹn. Kò sí nǹkan méjì, àwọn ló ń pa àwọn èèyàn lóko. Kílẹ̀ rẹ̀ pọ̀ fà á? Wọ́n ń tọ́jà ni, wọ́n fẹ́ kí kíní ìdí woro sí woro. By the time tó bá máa di pé wọ́n ti wá pa wá dáadáa.
Wọ́n padà wá gbé ṣẹ̀ríà yẹn dé. Ṣẹ̀pọ́n gbé ṣẹ̀ríà yẹn dé ní Ọ̀yọ́ tá a pariwo pé a fẹ́, nítorí pé àwa Yorùbá tí a ti gba Islam a pọ̀ ju àwọn tó ti gbà lọ. An average Muslim man ó like ṣẹ̀ríà. Sórí Muslim friend tí wọ́n tiẹ̀ yẹn, tí wọ́n rò pé elite ni, kó kàwé yẹn, by the time ìgbà ibi ìwé tẹ́jọ́ kà tí ọ̀làjú tẹ́jọ́ mọ yẹn, ibẹ̀ ló máa rò pé ìrònú ẹ̀ mọ́ o. Ìwọ jẹ́ kó dọ́rọ̀ Islam, ìgbà yẹn ló máa mọ̀ pé demon làwọn people yìí. Ìgbà yẹn ló máa mọ̀ pé n tó ń gbénu alámọ̀mọ́dù, ṣètọ́n ló ń gbénu wọn. Wàá máa rí èèyàn tó kàwé tó wà lẹ́yìn ẹ̀ kó máa sọ fún pé ṣẹ̀ríà dà, ṣẹ̀ríà tó sọ fún ẹ pé tọmọ ẹ bá jẹ́ àlùbọ́sà kan gé lápá ẹ̀, tí obìnrin bá ṣe mistake, tó bá fi ṣe mistake rìn níta láìwọ ìjáàbù kán lẹ̀ ló kópa, tó bá lẹ̀ ló kópa, táwọn ọkùnrin bá fipá bá lò pọ̀, ṣẹ̀ríà sọ pé kò sí ẹ̀ṣẹ̀ ńbẹ̀. Tó bá wá fẹ́ complain pé wọ́n bẹ́ẹ̀ fagídí lò pọ̀, ó nídìí ẹlẹ́rìí ọkùnrin mẹ́rin. Àìjẹ́ bẹ́ẹ̀, ò gbọ́dọ̀ gbẹnu dákẹ́. Tó bá fi ṣèṣì sọ jáde tí ò ní ẹlẹ́rìí mẹ́rin tó lè jẹ́rìí pé lóòótọ́ ló fagídí bẹ́ẹ̀ lò pọ̀, wọ́n ní kán lẹ̀ lókùtà pa. Kò lọ sọ́jà, ìwọ obìnrin, gàgà èdè ẹyọ kọ̀ọ̀kan mú jẹ lórí elédè. Ó wá ní à ìnáwó wàá wọ̀, ìwọ wá ló ń lọ èdè tó jẹ, ọgbọ́dọ̀ sanwó ẹ̀. Tó bá ti jẹ, tó bá san, wọn ló ti jalè nìyẹn. Kọ́tàlà igi tòló wọn ní kán gé lápá kan, kán gé lẹ́sẹ̀ kan lórí pé o kàn mú gàgà èdè kan jẹ. Ẹ o tó bá di pé ẹgọra yín, wọ́n máa jẹ́ kí Ìsìláàmù gbòòrò jù báyìí lọ. Nǹkan ẹni wọ́n gbé wá, tán bá wá gbé wá, wá di woro sí woro, ṣẹ̀ríà ó wá dé. Tí ṣẹ̀ríà bá dé, tó bá tó stage kan, ẹ̀yin aráàlú ẹ máa máa pariwo pé ẹ fẹ́ ṣẹ̀ríà mọ́. Àwọn tó tún wá ń fi ṣẹ̀ríà jẹun, ṣẹ̀pọ́n tó máa create system míì bẹ́ẹ̀ nínú Islam. Àwọn gbogbo àwọn àfáà ni wọ́n máa jẹun, wọ́n máa sọ yín dóúnjẹ tí wọ́n máa jẹ. Tẹ́yìn bá ti wá rí pé ìgbésí ayé yín yóò kọ̀ ní jákujàku, ẹ máa máa protest, wọ́n máa pa yín, yóò wá dógún. Tó bá ti wá dógún, àwọn ẹrú kó wá wọlé: Germany, France, United States, China, India, Pakistan, Portugal, Italy, Belgium, gbogbo àwọn ìlú burúkú yìí wọ́n wá wá, wọ́n á ní tìyín làwọn ṣe báwọn fẹ́ ràn yín lọ́wọ́. Wọ́n wá tó wá máa dákún ìjà yẹn kí èdè yìí má lè yé yín dáadáa. Wọ́n máa máa lọ support àwọn Fúlàní tó gbé ṣẹ̀ríà dání. Wọ́n máa máa support, wọ́n máa ṣojú ayé pẹ̀lú ẹ̀yin náà tẹ́ ẹ̀ sọ pé ẹ fẹ́ ṣẹ̀ríà mọ́. Ọ̀rọ̀ yóò wá níye, wọ́n máa sọ, wọ́n máa finance ẹ̀yin méjèèjì, ogun ò ní tán. Bẹ́ẹ̀ dẹ̀ ni àwọn máa máa fẹ̀yìn pọn ohun àlùmọ́nì yìí lọ, máa gbó epo yìí lọ, kó gold yìí lọ, kó wúrà àti fàdákà yìí lọ. Wọ́n dẹ̀ máa pa àwọn èèyàn yín nípakúpa. Ṣe mọ̀ pé ó ti wá dìjà méjì bẹ́yẹn? Yorùbá máa bá Fúlàní jà bẹ́yẹn. Àwọn foreign mercenary tó ti wọlé tọ́nà àfẹ́ wá help yín yìí, àwọn tí ń kó ọ̀rọ̀ ohun àlùmọ́nì yín lọ. Ṣe pé ó ti máa dùn mọ́ wọn lẹ́nu, wọn ò ní fẹ́ kíjà yẹn parí. Àwọn ni wọ́n máa fuel ìjà yẹn tó fi máa pọ̀ sí. Ìjà yẹn kẹ̀dẹ̀rẹ̀, kí ló wọ́n máa consume? Ẹ̀mí àwọn èèyàn ni wọ́n máa consume. Wọ́n máa pa wá lọ, wọ́n máa pa wá lọ. By the time tá a bá ti wá rí pé ah, wọ́n ti pa wá tán, tá a bá tó wá sọ pé kí ìjà settle, ṣe pé gọ́ọ̀mẹ̀ntì ti máa fọ́ ọ̀bẹ yẹn, kò ní sí nǹkan tó jẹ́ gọ́ọ̀mẹ̀ntì mọ́. So àwọn gangs náà máa bẹ̀rẹ̀ sí operate territory. Irú Ìkẹjà, gang member kan ló máa jó lórí ibẹ̀. Ìkan náà olóṣèlú yẹn náà jẹ́ o. Irú Island yẹn náà, gang member kan ní ó jó lórí ibẹ̀. Tó bá tún wá yá, àwọn tán tó jẹ́ gang tán jó lórí, tó jó lórí àwọn rival group tó máa fẹ́ take over territory ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Ṣe pé ìjà ti wá pẹ́, ó ti wá pín yẹlẹyẹlẹ sáàárín ìlú. Ìjà Yorùbá Fúlàní lórí ọ̀rọ̀ ṣẹ̀ríà ọ̀tọ̀, àwọn territory kéékèèké yẹn tí àwọn olóṣèlú ti dì mú yẹn, àwọn yẹn náà ti wá pín. Àwọn òyìnbó tó wá ń kó ohun àlùmọ́nì wa lọ, tó wọ́n fẹ́ kíjà tán, àwọn yẹn náà wà ń bẹ̀. Ọ̀rọ̀ wa ní tán bọ̀rọ̀ 100 years àwà lórí ẹ̀. At the end of the day, ìlú máa padà wá pín sí méjì, mẹ́ta, mẹ́rin àbí márùn ni. Tó bá tó wá jàjà wá pín ńkọ́? Tàbá wá sọ pé, for instance, Sunday Igboho ní kó jẹ president ilẹ̀ Yorùbá, àwọn kan máa dìde, wọn láwọn ò fẹ́. Ìjà yẹn náà tún bẹ́lẹ̀ láàrin wa again, a tún máa bẹ̀rẹ̀ sí para wa. So bẹ́ẹ̀ sì ni pé ẹ má jẹ́ kí Ìsìláàmù kò fẹ́ ju ẹ tètè mọ ohun tẹ́ ń ṣe pé ilẹ̀ yín ló fẹ́ gbà, yóò padà lídìí sógun ni. Ṣẹ́rí analysis mo ṣe yìí, tẹ́ bá lọ jókòó tẹ́ wò káàkiri àgbáyé bó ṣe ń ṣẹlẹ̀ lélẹ̀, tó bá padà tó stage kan, wọ́n padà yọ ṣọ́ọ̀kì lẹ́yìn ẹ̀. Tó bá yọ ṣọ́ọ̀kì lẹ́yìn ẹ̀ nǹkan, kí ló máa ṣẹlẹ̀ jọ? Látọdún tí wọ́n ti ń pa wọ́n Syria, Sudan, Somalia, ìjọ mélòó lẹ gbọ́ tí United Nations jókòó purposely because of Africa consult gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ ní Sudan, Somalia yẹn? Wọn ò ní ṣe ìṣìbáwọn náà ni wọ́n ń sponsor nǹkan yẹn kí ogun lè máa ṣẹlẹ̀, káwọn lè máa rówó pa fún ìlú tọ̀hún. Ṣọ́ máa gbàdúrà kó ogun stop ní Palestine tiẹ̀ pé àwọn Lárúbáwá ẹgbẹ́ ogun òdó sẹ́yìn wọn pẹ̀lú bí Israel ṣe pa wọ́n tó yẹn? Àwọn náà ta kété nítorí pé kí ni? Wọ́n mọ̀ pé Islam ló ba tiwọn jẹ́. Àwọn Lárúbáwá gbogbo fúnra wọn ti ń sá fún Islam yìí. Wọn ò gbà mọ́, wọn ò accept ẹ̀ mọ́, wọn ò fẹ́ ṣẹ̀ríà mọ́. Fúlàní tó ń gbé ṣẹ̀ríà bọ̀ wá fún yín kò torí ti Allah àti Muhammadu gbé wá o, torí ilẹ̀ yín tó fẹ́ gbà ní. Jọ, báwo ni màá ṣe máa sọ fún ẹ pé mi ṣe Islam ló ṣe máa kọjú ìjà sí mi? Màá sọ fún ẹ pé mi nífẹ̀ẹ́ Allah, mi nífẹ̀ẹ́ Muhammadu, wàá máa wá, wàá máa tó tantrums, wàá máa sọdógún, wàá máa sọ dìjà. Jọ, kí ni ìwọ rò pó fà á?
Gbogbo wọn lọ́jọ́ mọ nǹkan tó jọ ń ṣe. Wọ́n ní agenda. Gbogbo mọ́ṣáláṣí yẹn pátápátá tẹ̀ ń wò yẹn, àwọn Fúlàní ló fi jẹ ìmáàmù ńbẹ̀. Èyí ibi tí wọn tí Fúlàní ò tí jẹ ìmáàmù, ìmáàmù bẹ̀ ò tí kú ni. Ìjọ tí ìmáàmù bẹ̀ bá kú báyìí, tó wọ́n máa yan ìmáàmù míì, Fúlàní ni wọ́n yàn. O rò pé gbogbo nǹkan yẹn, gbogbo mọ́ṣáláṣí military commands ni. Àti ṣàlàyé fún wa lórí ìkànnì láìmọye ìgbà. Ẹ má jẹ́ ká máa repeat ara wa. Níta lè ṣe fúnra wa ni pé ká má gba Ìsìláàmù láàyè. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Ìsìláàmù ogun ni, gbogbo nǹkan Ìsìláàmù ni ò dáa. Ìsìláàmù sọ fún wọn wípé kò má gbọ́rọ̀ sáwọn òbí tiẹ̀ lẹ́nu. Ẹ̀yin òbí, Kùránì kọ́ àwọn ọmọ yín wípé tí ìwọ bá sọ é fún wọn, tí Kùránì bá sọ bí tí Kùránì sọ yẹn lọ́gbọ́dọ̀ tẹ̀lé. Ṣé wọn ò ti máa gbágbára lọ́wọ́ ẹ bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bí òbí? Ṣé àlá ló bẹ́ẹ̀ bímọ tiẹ̀? Àlá ló mọ́kà tí ò mọ̀wọ́ rí. Àdèmọ́ máa kà á fún yín lójoojúmọ́ níbí ìbàyí. Ìwọ kan aláyé bàjẹ́ àti ronú wá dogun fún ẹ torí pé wọ́n ti purọ́ tàn ẹ́ wípé iná kan wà níbì kan. Kò sí iná kankan níbì kankan. Báwo ni èèyàn tí ò dọ́run rí ṣe máa máa ròyìn iná fún ẹ? Wọ́n sọ fún ẹ pé wọ́n sọ Kùránì kalẹ̀. Béèrè lọ́wọ́ wọn pé níbo ló ti sọ Kùránì kalẹ̀, ta ló rù wá, báwo ló ṣe sọ? Irọ́ ńlá leléyìí. Sórí gbogbo ọ̀rọ̀ Kùránì pátápátá, ìrònú Muhammadu ni. Muhammadu ló sọ̀rọ̀ nu Kùránì. Kò rí àlá kankan. Kódà wọn ní Jìbìrì làáfà. Muhammadu ò rí Jìbìrì sójú rí. Níbo ni Jìbìrì ti kọ́ Muhammadu ń kéwú? Kò sí. A ní ẹ ìgbà tán béèrè lọ́wọ́ ẹ, òun máa ń sùn, òun máa ń lálàá, àbí kóun kọ́ jókòó, kóun tóun bá ti ń ṣèrànràn, kíní ẹ máa ń wá. Wẹ̀yìn náà wò gbogbo nǹkan tó ń bíòdì Ìsìláàmù lé lórí, àlá, ìrònú èèyàn kan ni. Kò sí nǹkan méjì, kò sí Jìbìrì kankan bí kankan, kò sí àlá kankan bí kankan. Ìrònú ṣé Alukurani jẹ́ manual tí Muhammadu tó construct fún àwọn Kùrẹ́ṣì Mọ́kà. Gbogbo manual yìí, wọ́n center ẹ̀ lórí economy, building a very strong economic system fún Mọ́kà látòrí Kàábà yẹn. Tẹ bá notice pé bọ́ọ̀ structure Islam, gbogbo ẹ̀ orí Kàábà yẹn lọ́yẹ̀ ẹ̀ sí. Àlá yẹn náà inú Kàábà yẹn ló wà, nítorí 1.2 billion people ló ń lọ sí Hajj lọ́dún. Ìwọ náà kàn imagine oye tí Saudi generate lórí visa bẹ́ẹ̀ yẹn, wá wo iye tó ń generate lórí ticket, kó wá calculate oye tí individual person máa tẹ̀ mú dání. Let's say minimum of $1,000 ẹnì kọ̀ọ̀kan mú dání fún Hajj lọ́dọọdún times 1.2 billion. Jọ èlò ní òrùpó ó túmọ̀ sí bẹ́ẹ̀ yẹn. So kó lè máa yí ẹ pé torí owó lọ́n ṣe gbé Islam yẹn kalẹ̀. Nǹkan mẹ́ta làwọn ìmàlẹ́ ń sìn. Wọ́n ń sin Hajar al-Aswad, òkúta dúdú yẹn. Wọ́n ti ń sìn kó tó bí Muhammadu. Muhammadu dé, wọ́n jọ ń sìn. Muhammadu tún lọ, òkúta yẹn náà là ń sìn. Àwọn ìmàlẹ́ mẹ́ ní Kaaba. Ó ṣe béèrè pé kí ló fà á tí òkúta dúdú fi wà nínú Kaaba ni? Ṣèbí wọ́n sọ pé Ọlọ́run tó dáyé tó dọ́run là ń sìn. Kí ni òkúta? Ṣáà òkúta Ọlọ́run wà níbi lọ́wọ́ wọn á sọ fún ẹ pé Ànábì Ibrahim ló gbókúta síbẹ̀. Irọ́ ni o. Ní kọ́ fún ẹ́ńfàsì kan ní Kùránì àbádìsí, Ànábì Ibrahim ló gbókúta yẹn síbẹ̀, kò sí. Ṣìgìdì Mẹ́kà, òkúta sísìn ní Islam. Àlá yẹn inú Kàábà ló ń gbé. Alápá ọ̀tún méjì ni. Ẹ̀ẹ̀kan lọ́dún ló máa ń jáde yẹn ń gbà ájì yẹn. Tó bá wá jáde, ẹ̀jẹ̀ ló máa ń mu. Òkúta Hajar al-Aswad yẹn, ẹ̀jẹ̀ àgbò àtògógóró ló máa ń mu. Àti kà á lórí ìkànnì yìí láìmọye ìgbà, àmọ́ fún ẹ̀yin tẹ́ gbẹ̀ṣẹ̀ darapọ̀ mọ́ wa, kò tí ì yẹ, ẹ jẹ́ kí sáré yan. Ẹ̀jẹ̀ àgbò pẹ̀lú ògógóró ló máa fi ń pa òkúta yẹn. Ẹ ò so n tó mú nìyẹn. Kí mú ọkọ tó bí mọ̀ wọ́n bó ṣe ń ṣe nìyẹn. Tí wọ́n bá wá sọ wá ní Ànábì Ibrahim ló kọ́ Káàbà, pé Ànábì Ibrahim yẹn ni òjíṣẹ́ Allah, ni mùsùlùmí àkọ́kọ́ nínú Kùránì kẹ̀dẹ̀rẹ̀. Muhammadu ni mùsùlùmí àkọ́kọ́. Àwọn Ànábì Ibrahim àti Musa, Yisa, gbogbo wọn, wọn ní mùsùlùmí ni wọ́n jọ. Mọ́ṣáláṣí òun ti kírun? Talẹ̀ tó kírun lẹ́yìn wọn? Talẹ̀ tó pèrún fún wọn? Kò sí. Bilal alẹ́ ambasi, Bilal ọmọ Ethiopia, ọmọ èèyàn dúdú ni, lẹ́ni àkọ́kọ́ tó kọ́ pèrún ní Mọ́kà. Ìyẹn náà olóhùn sùn òun lálàá pé wọ́n ní kóun pèrún. Mọ̀mọ́dé ni kò lọ pé dẹ̀ pé bí irun pípé ṣe dénú Islam nìyẹn. 100 years lẹ́yìn tí Muhammadu kú tán lọ́sẹ̀ kọ Kùránì. Wọn náà imagine ibo náà ti rí ọ̀rọ̀ Kùránì kójọ. Wọn náà ń kọ sára egungun ràkúnmí, wọn ń kọ sára awọ. Níbo? Kò sí. So ẹ̀yin ni èèyàn, ẹ máa ṣe làákàyè yín, kẹ́ ẹ mọ ohun tẹ́ ẹ ń sọ, kẹ́ ẹ mọ ohun tẹ́ ẹ ń ṣe. Ẹ rí ìràn, ẹ má fi Kùránì ronú, ẹ má fàdísì ronú. Ọlọ́run Ọba ti dá gbogbo wa ká máa lo common sense wa. Ó ṣe wá dogun tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn, a máa bẹ̀rẹ̀ sí ní sísọ látara pé wọ́n ti fi iná, wọ́n ti fi dẹ́rù bà wá, ìyanu sàárè wọ́n ti fi gbé wa mọ́ra. Wọ́n wá ju àlejò náà síwájú báyìí, wọ́n wá ní kí ìwọ máa kó ọwọ́ tiẹ̀ wá, kí wọ́n máa ṣẹrú, kó lè máa ṣe kíni, kó lè rálejò náà wọ̀. Kò sí, irọ́ ní gbogbo eléyìí jọ. Wọ́n ní ọ̀run nìkan ni ká máa focus lé lórí. Tó bá yẹ pé ọ̀tún dé Mọ́kàrí, lọ wo bí Saudi ṣe rí, ibẹ̀ ló ti máa mọ̀ pé kí ni wọ́n kàn fi ń gba yín ni. Saudi fi ń pa ohun tiwọn ni, àwọn òràn yín iṣẹ́. Àmọ́ àwọn Fúlàní, àwọn wá ń lu túùsì yẹn, wọ́n fẹ́ fi gbalẹ̀ tàwa. Àwọn jókòó sílùú tiwọn, Wọ́n ń ṣe nǹkan wọn. Àmọ́ àwa àwọn Fúlàní tí ò nílẹ̀, wọn ò nílẹ̀, wọn ò níbi tó ń gbé, wọn ò níbi kan tó lè sọ pé àwọn ti wá, wọn kàn máa ń rin crayfish kiri ní. Wọ́n wá rí Nàìjíríà bí ìlú táwọn lè fi ṣe headquarter ìlú ìmàle lágbàáyé. Ṣé mọ̀ pé tó bá fi lè gba Nàìjíríà yẹn, Fúlàní ló ń padà máa control Áfíríkà. Wọ́n ti wá nílẹ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa wá zone ilẹ̀ fún gbogbo Fúlàní ẹgbẹ́ wọn. Gbogbo Áfíríkà wa máa wé láwà ni wọ́n máa wọ jẹ̀lìbábà, wọ́n máa wọ nìkọ́ọ̀bù káàkiri. Nítorí fẹ́ ṣe nìyẹn. Yorùbá, ẹ fura, Fúlàní ti pọ̀ láàrin wa, wọ́n fẹ́ gbalẹ̀ wa. Àwọn Lárúbáwá tí wọ́n lè fún ẹ lọ́mọ wọn fẹ́. Sàràfàdín Gbadébọ̀ Rájí olóyè ọdún tó máa ń ránmú sọ̀rọ̀ yẹn, ọmọ ọ̀tá elétè wúwú, olójú fífọ́ dànù yẹn, tó dúdú báyìí, tẹ́kọ̀ kò ní nǹkan tó dáńpa Yorùbá rí yẹn. Ó kéwú Saudi, Saudi fún wọn fún lọ́mọ wọn fẹ́. Ìmọ̀ràn ẹlẹ́hà wọ́n deport ẹ̀ pẹ̀lú dé láti Saudi ni, pẹ̀lú bóyá ìlú 25 years lọ́hùn tó lọ kéwú yẹn. Ìmọ̀ràn ẹlẹ́hà tó èyí tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ òkété, tó ṣẹ̀kẹ́ bí òkété, tó kẹ́yìn sẹ́kẹ̀, tó ṣẹ̀kẹ́ bí ẹ̀kẹ́ wújù, kò rọmọ wọn fẹ́ Saudi. Àwọn tí wọn lè tó o bá tún lọ Mọ́kà, tó bá ṣe ń wọ Mọ́kà báyìí, ó ní oògùn, ó ní pills kan tó máa fún ẹ báyìí, tó bá ti lò, ọ̀sẹ̀ 2 ló kó òfin ní ṣiṣẹ́, ó kó kú táìtáì ni, nítorí pé wọ́n fẹ́ kó dó àwọn ọmọ wọn nulẹ̀, wọ́n fẹ́ kó dó àwọn obìnrin wọn, wọ́n fẹ́ kó wọ́n ṣàtẹ̀fẹ́ kó wọ́n fẹ́ kó dóbo dóbo bí bàbá tí nínú ìlú wọn. Ṣé àwọn ìyẹn lọ́wọ́ ń promise wọ yí pé virgin wà 72 fún ẹ lọ́rùn? Ṣe làákàyè? Báwo ni èèyàn kan ṣe máa ròyìn ọ̀run fún ẹ? Ṣé òun dé ọ̀run rí ni? Má jẹ́ kí àáfà kan máa gbé ẹ ní gógó. Ṣé ìwọ mọ̀ pé tí Kùránì ò bá gbé ọ̀rọ̀ iná wá, kò sí ẹni tó máa ṣẹ̀sìn yẹn? Ẹ lọ common sense yìí, ìwọ àgbàlagbà, torí pé iṣẹ́ ọwọ́ tiẹ̀ náà ò fẹ́ kàn dá. Torí ẹ̀ ni ẹ̀rù ṣe wá ń báyìí. Wọ́n máa bá ti sọ̀rọ̀ náà báyìí, wàá máa fold, wàá máa ká, wàá máa wà emotional, wàá máa ké, wàá máa sá pamọ́. Ṣòwò sórí gbogbo ìwà burúkú tó ń gbélé ayé wù yìí, ilé ayé yìí náà ló ti máa jẹ èrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Ọmọ tiẹ̀ ń ṣe wàhálà ní Europe, ń send owó sí wọn lé ìpè kí ilé ayé tiẹ̀ lè dáa látara àfẹ́ tó ní sí ẹ. Àmọ́ ìwọ òṣè olóṣó ni wọ́n lọ ń fowó gbé wá ní stroke tán, wá bẹ̀rẹ̀ sí pariwo pé ọmọ tiẹ̀ wá náwó náwó náwó, ọmọ ẹgbẹ́ tiẹ̀ kan tó wá wọ gbèsè, wọ́n wá bẹ̀rẹ̀ sí kéyìn sókè bí yín àwọn àpọ̀ ọmọ tiẹ̀ àbádọ́n ẹ̀ kò tọ́jú ẹ̀. Ǹjẹ́ ṣé ìwọ gan mọ̀ láìfẹ́ lọ́hùn ọmọ tí ò ti balance ẹ pé ó rántí gbogbo wàhálà ẹ lórí òun láti kékeré, ó rántí gbogbo ìjìyà ẹ lórí òun láti kékeré, ó dẹ̀ san ẹ̀san oore fún ẹ gẹ́gẹ́ bí ọmọ? Àmọ́ ìwọ bàbá ò wá pọ́nra ẹ lé, ò wá sọra ẹ di òòṣà àkúnlẹ̀ bọ fọ́mọ tiẹ̀. Kò sẹ́ni tí nǹkan ò ní sú. Ìwọ ò bá ọmọ yẹn plan pé ah, orí ilé kan bí kan tó fẹ́ tà, kó bá rà á, kó send owó. Orí nǹkan kan, orí ilẹ̀ kan bí kan tó fẹ́ bá wọn rà, tó fẹ́ bá rà pamọ́, tó wọn máa appreciate wo ṣe yẹn. Wọ́n ṣáà nídìí gbogbo nǹkan tó ń béèrè lọ́wọ́ ọmọ nípa tiẹ̀ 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 ni wọ́n á hustle, ó hustle ọmọ tiẹ̀. Ṣé ìwọ ò mọ̀ pé gbogbo ohun tó ń gbà lọ́wọ́ ọmọ yìí, o fẹ́ sọ ọmọ tiẹ̀ dẹ́dún ara ẹ̀ lẹ́ni, o fẹ́ bà ayé ọmọ tiẹ̀ jẹ́ ni? Ṣé ìwọ ò mọ̀ ní àbó kò yẹ débẹ̀? Tó bá ó wá yá ọmọ tiẹ̀, ó wá pa ẹ́ tì nígbà tó ti rí pé kòtò àgbà náà ló fẹ́ jẹ́ fóun. Ìwọ wá bẹ̀rẹ̀ sí wò pé ọmọ yẹn kíní kan máa da nǹkan kan lè dá fún ìwọ gangan gangan ní tiẹ̀ máa padà bàjẹ́ gbẹ̀yìn. Àtúbọ̀tán ò ní padà nítumọ̀, nítorí pé kíni ẹ̀sìn yẹn, ìwọ nìkan ló dá ṣe. O tó wá gbọ́rọ̀ náà, àyà wa ń já, àbí wọ̀ kẹ̀dẹ̀rẹ́ ò mọ̀jú kó máa dóyàwó níyàwó lọ. Gbogbo obìnrin oníwó lóbìnrin báyìí, wọ́n máa kẹ́pọ̀n fún wọn ni. Ó mọ̀jú yẹn lọ, wàá gbọ́rọ̀ náà, wàá ń fold. Àwọn àfáàyàn náà fẹ́ kọ́ ti mọ̀ pé iṣẹ́ owó yín burú ju ti ṣètọ́nù lọ. So ìdí nìyẹn tó fi hàn máa lórí ọ̀rọ̀ náà. Àfáà ń finá dẹ́rù bà wọ́, ìwọ náà bèèrè lọ́wọ́ àfáà pé ṣé òun náà ti ní guarantee pé òun ò ní wọ náà ni? Iṣẹ́ owó ẹ̀ ò da làyẹ̀ fi ń já, kò wá lè jẹ́ kó ronú right. Tó bá ti wá gbọ́rọ̀ náà, wàá máa fold, wàá máa lọ kó fàfà. Tó bá múra sí olóṣó ní gbígbé àbí ìyàwó níyàwó ló mọ̀ tó ń dó ni, ó padà kó HIV bọ̀gbẹ̀yìn náà ni. Ìjọkọ̀jọkọ̀ ọkọ obìnrin yẹn ó padà ká ẹ wípé òun dóyàwó òun, yóò padà rán agbanipa sí ẹ o. Agbanipa tó bá ṣàmà rán sí ẹ, kó ní kán kọ́ta là ẹ, kán Èkìtì lóhùn ẹ, kán gé orí ẹ, kán gé apá ẹ, kán gé ẹsẹ̀ ẹ, kán hang orí ẹ sí Kétu, kán lọ hang body ẹ tó kù, kán lọ jù sí Ṣàngó, apá ẹ àtẹsẹ̀ kán lọ rí ẹ ní Badagry ẹ o. Tó ló sọ pé ilé ayé òfò tó wáyé tẹ kó plan ìgbésí ayé ẹ dáadáa, ó wá fẹ́ kú kó ṣì látara àìlámójúkúrò ẹ, kí wọ́n pa ẹ́ dànù kó kúkú kíkú. Ìwọ tó bá dóyàwó oníyàwó, ó máa padà sòpá gbẹ̀yìn ayé ẹ náà ni. Dóyàwó oníyàwó kó lu mágùn, kó kúkú ẹ̀sìn ẹ̀, àrọ́mọdọ́mọ ẹ̀ wọn ò ní gbàgbé ìtàn bó ṣe kú bí ajá tó kú tóun tó gbóró, tó ṣe kú bí àgbòmọ̀mọ̀ tó gún tóun ti yọ̀bọ̀yọ̀bọ̀ ẹnu ẹ̀. Ìwọ tó ṣèkà fọmọ ọlọ́mọ tó wá ń bú ọmọ tiẹ̀, àjálù ló máa padà jálù ẹ̀ tọmọtọmọ. So ilé ayé lẹ̀dá ti máa gbàdájọ́ lọ. Mi ò ṣépè fún ẹ, Mo kàn fẹ́ kó o mọ̀ ni, kò sí náà kankan mí kankan, kò sáré náà kankan mí kankan. Ilé ayé yìí náà ni àṣírí òtítù wọ́n sí mi. Ìyá ìwọ náà wo dára sí mi, ìyàwó là ń dẹ̀ ọ̀nì ọ̀dọ́. Ṣé àṣírí ò padà tú? Ìwọ mọ adúrú àṣírí èèyàn tó ń tú lójúmọ́ ni, ṣèbí tó pé ìyẹn jẹ́ ìyàwó celebrity ni. So ìwọ tó bá ń wà burúkú, tètè jáwọ́. Láì tá àtàṣe ẹ bá máa tú, kò sẹ́ni tó máa gbẹ́kún ẹ, kò dẹ̀ sẹ́ni bọ̀dì tó máa rẹ́dí àti bẹ́ẹ̀ bẹ̀bẹ̀ àbí tó máa bẹ́ẹ̀ ṣe pẹ̀, kò sí tó jọ. Muhammadu tí wọ́n ń polówó fún wa pé òun lákẹ́yìndé gbẹ̀gbọ́n bàbá Fatima, ọmọ Amina, ọmọ Abdullahi, tó yẹ pé òun ni ìwà ẹ̀dá jùlọ lágbàáyé. Jẹ́ sọ fún ìwà burúkú ni Muhammadu gbé ilé ayé ẹ̀ ṣe o. Ẹ o, ó ṣọ̀kẹ́ àbí? Muhammadu fẹ́ ìyá ńlá àwọn ìmàle tó jẹ́ Aisha. Ẹ̀kọ́ máa ń sọ pé ìyá ńlá àwọn ni. Ó fẹ́ ní ọmọ ọdún 6, ó dó lọ́mọ ọdún 7. Wọ́n béèrè lọ́wọ́ èyí tó ń purọ́ gbowó lọ́wọ́ tiẹ̀, tó pèrè ẹ̀ ní àáfà àwọn ọmọ ẹ̀, béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé ó lè fẹ́ ọmọ ọdún 6, kó wá gbọ́ ohun tó máa sọ. Wò, má jẹ́ kó purọ́ kankan fún ẹ o, àṣẹ lásán lásán ló máa sọ. Ìjẹ́ mùsùlùmí ni ìlè ṣe gbogbo ohun tí Muhammadu gbélé ayé ṣe, gbogbo ohun tí Muhammadu gbélé ayé wù níwà. Torí ẹ̀, fún ìwọ tí ò tí kó àwọn ọmọ tiẹ̀ kúrò nílé kéwú, ó ti lọ nìyẹn. Ọmọ ọdún 5 obìnrin ó wà àpélé sí àáfàá tí wọ́n ń wò yẹn. Kò sí àáfàá kankan tó máa sọ fún pé Muhammadu fẹ́ Aisha lọ́mọ ọdún 6, ó dé lọ́mọ ọdún 7, tí ò ní sọ pé ó normal. Á máa wá excuse láti cover ẹ̀. Tó yẹ kó sọ pé ìwà burúkú ni Muhammadu wù, àmọ́ òun ò lè wú níwà, kò ní sọ láyé. A máa níwà tó dáa ni, nítorí dẹ̀ lè wù níwà ni. Èèyàn ń sọ fún ẹ pé ó dáa kéèyàn fọmọ ọdún 6, ó dẹ̀ ṣe ń jẹ́ kọ́ ọmọ tiẹ̀ lọ lé kéwú, ìyàwó tiẹ̀ wá ń fa ọmọ tiẹ̀ lọ àsàlátù. Ṣé ò mọ̀ pé wọ́n bá yé ọmọ yẹn jẹ́ lásàlátù ni? Ká tẹ̀ sọ pé ìyàwó tiẹ̀ ìyẹn tiẹ̀ ti lọ náà ti ń dó yẹn, ǹjẹ́ ṣé wàá yẹ kí wọ́n tó máa dó ọmọ ọdún 6? Ǹjẹ́ ìwọ mọ̀ pé gẹ́gẹ́ bí mùsùlùmí, o lè bá ẹranko sùn bí àgùntàn, ewúrẹ́, ọ̀bọ, olóńgbò, àgàgà ajá tó láìkì ìdókùdó yẹn? Muhammadu lẹ́ni àkọ́kọ́ tó kọ́ dó kẹ́tẹ́kẹ́tẹ́. Ǹjẹ́ ṣé wọ́n mọ̀? O ò mọ̀. Àwọn àfáà ò ní sọ. Ìyẹn ni àwọn Lárúbáwá ń ṣe dọ̀la, àwọn Fúlàní náà ń ṣe. Tó gbogbo àwọn ẹran tí àwọn Fúlàní ń kó wá sílẹ̀ wa yẹn pé wọ́n lọ kẹran kan wá láti ilẹ̀ Haúsá yẹn, gbogbo pápátá ni wọ́n ti dó. Torí Muhammadu sọ pé wọ́n bá ti dó àwọn ẹranko yìí ó kọ́ tà wọ́n sílé òkèèrè. Ìdí náà tó fi ń kó wá sọ́dọ̀ wa. Ò lè bá Fúlàní bí tó ti ń jẹran, egungun ẹran ló máa ń jẹ, torí wọ́n mọ̀ pé ara ẹran ni gbogbo sperm àwọn yẹn ń lọ, àmọ́ egungun yẹn ó free. Ìdí táwọn Fúlàní fi ń jẹ egungun nìyẹn. Ǹjẹ́ ìwọ mọ̀ wípé Muhammadu gba ìyàwó ọmọ yẹn Saheed Zainab ní orúkọ ìyàwó ọmọ yẹn yẹn? Gbà tó ti rí pé wàhálà ti wá dé láàrin ìlú, ó wá rán ọmọ yẹn Saheed yẹn lọ sójú ogun. Ó wá sọ fún aṣáájú ogun yẹn wípé ibi tó ogun ti ń gbóná ní kò fi Saheed sí o, wọ́n lè tètè pa Saheed dànù. Wọ́n ṣe pa Saheed dànù yẹn, bí ẹ ṣe lọ́n tiẹ̀ ní ẹ. So Muhammadu wá farabalẹ̀ bẹ̀rẹ̀ sí dó Zainab ìyàwó ọmọ ẹ̀. Ìyẹn ló bí ní kọ́ọ̀bù táwọn mùsùlùmí ń lòdì ní tó máa rá àwọn ọ̀dẹ̀ ọmọ mùsùlùmí tán lọ kó sọ́wọ́ àáfà 1,000 yẹn, tán ti dájẹ́lẹ̀ bábà bọ̀ wọ́n lójú yẹn. Wọ́n máa ń wà proud of nìkọ́ọ̀bù. Nìkọ́ọ̀bù tẹ́ pàṣẹ olóṣó ni. Ilẹ̀ Lárúbáwá dọ̀tún mẹ́wàá, wọn ò respect obìnrin tó bá lo nìkọ́ọ̀bù. Wọn rí ẹbẹ ní pé ó ní nǹkan tó ń hide. Àgàgà gọ́ọ̀mẹ̀ntì àwọn Lárúbáwá tẹ̀ ń wò yẹn, àwọn aráàlú lè máa lo nìkọ́ọ̀bù, wọn sọ̀rọ̀, but má ṣẹ̀ sófin, àbí kó jẹ́ pé ọkọ ẹ ló ṣẹ̀ sófin. Kódà wọn ìgbà yẹn ló máa mọ̀ pé nìkọ́ọ̀bù tó ń lò yẹn, ìjọba gan ò nífẹ̀ẹ́ sí, wọ́n kàn ń tolerate ẹni. Ìjọba wà máa bẹ́ẹ̀ fa wàhálà pé èé ṣe tí gbogbo ayé ń ṣe ojúlẹ̀ tẹ́yìn ń bojú, ìwọ̀ ọ̀daràn ni wọ́n mọ̀ fúnra wọn. So ìyẹn ni nìkọ́ọ̀bù tí tó ń dàbọ̀ ọmọ tiẹ̀ lójú. Ìwọ ọ̀dẹ̀ bàbá, ìwọ ń rí bí nǹkan gidi, kò sí tó da láàrin kọ́ọ̀bù jọ. Tí àbúrò bá tiẹ̀ dé bá ọmọ yẹn ń kọ́, báwo lè ṣe fẹ́ mọ̀? Ọmọ yẹn arẹwà tó bí, tó tọ́jú, tó náwó lé lórí, tó rówó lé lórí, tí èèyàn kan wá lọ dẹ̀ ẹ̀kú bò lórí, ìwọ náà dẹ̀ ń wà proud. Ṣé ìwọ ò rí pé nǹkan àjòjì lélẹ̀? Ṣé bí ìyá tiẹ̀ ṣe bójú lélẹ̀, àbí ìyá láyà ẹ bó ṣe bójú lélẹ̀? Kí ló sún ẹ débi eléyìí? Wọ́n ara báyìí àwọn ọmọ yìí ni wọ́n ò fulanize wọn, wọ́n fẹ́ gbalẹ̀ lọ́wọ́ yín ni. Ọmọ tó bá ti da nìkan bò lójú, kò ní mọ̀ nípa àṣà mọ́, kò ní mọ̀ nípa ìṣe mọ́. Gbogbo nǹkan tí yóò bá ń ṣe, yóò máa kórìíra ẹ̀, yóò bẹ̀rẹ̀ sí máa ríra ẹ̀ bí Lárúbáwá, Lárúbáwá tí ò accept ẹ̀. Torí ìrònú lásán ni kinní yìí. Wọ́n máa jẹ́ kó máa live in euphoria, bẹ́ẹ̀ ni pé nǹkan kan exist níbì kan, ó exist. Ó lè dé Saudi, ìwọ Áfíríkà, kó bójú, wọ́n máa bèèrè lọ́yẹ̀ pé kí leléyìí. Wọ́n expect kẹ́ máa ṣe, torí kò ń ṣẹ̀yìn lẹ́ni. Àwọn àáfàá yẹn dé, wọ́n ní kẹ́yìn máa ṣe, nítorí pé ẹ̀yin ò jáde síta. Ihun tí wọ́n ń kà fún yín, tó ń tú fún yín lẹ́yìn ń gbọ́, ẹ̀yin ò wá mímọ̀ fún ara yín. Ǹjẹ́ ìwọ mọ̀ pé Muhammadu tẹ́yìn pé lójíṣẹ́ ńlá yìí o, odò Fatima, ìyá Àlì, ìyàwó ẹ̀gbọ́n bàbá ẹ̀, ó wọnú ìsà òkú lọ́dún yẹn nígbà tó kú tán fẹ́ sin. Ó ní kí ó lè bàa dín ìjìyà Fatima kù lọ́dọ̀ àwọn màlẹ́kà, ìpè wọn máa rí Fatima bíi ìkan nínú àwọn ìyàwó Muhammadu. Ìdí tó lórí Muhammadu lọ fi dóòkú nínú sàníyẹn. So ẹni àkọ́kọ́ tó kọ́kọ́ dóòkú láyé Muhammadu ni. Ǹjẹ́ ṣo gbọ́ lẹ́nu àwọn àfáà rẹ̀? Àwọn àfáà ò ní sọ. Ìwọ ìyá tiẹ̀ wá kú.
Tó yẹ kí ìwọ lọ wẹ ìyá tiẹ̀, kó bá ṣe ìyá ẹ, kó dìyà ẹ, kó ṣe bó ṣe yẹ kó ṣe, ìwọ ṣe. Wọ́n wá ní kí àáfàá wọlé tọ̀ ìyá ẹ. Wọ́n náà imagine ìyá tiẹ̀ yẹn, àáfàá lè ti máa toast ẹ̀ ní ojú ayé o, tí ìyá tiẹ̀ ń sọ pé, "Ah, Ọlọ́run ò ní jẹ́ òun ò rìnrìn kùnrin." Àáfàá wa rí opportunity, yóò wá sáré dóyà ìyá ẹ̀, yóò dóńdókúdò, yóò wá fi ìyá ẹ̀ ṣe yẹ̀yẹ́. Tó bá jẹ́ àáfàá tuntun dájú, bó ṣe ń dó ìyá ẹ̀, yóò tó wá fídíò kú ìyá ẹ̀ bó ṣe ń dò ìgẹ̀tì ní àyẹn. Ìyá tí wọ́n wò pé ìyá mìíràn tó ṣe ń ké o, àáfàá ń do lọ́wọ́, ìyá ẹ̀ kú, o ò lè wẹ̀ fún ìyá ẹ̀. Kí ló ń pe àáfàá wá bẹ́ẹ̀ wẹ̀ ìyá tiẹ̀ sí? Ṣé ìwọ náà ò rí pé o ti ya wèrè lọ́mọ báyìí? Wọ́n ń pe ọkùnrin kó wá bẹ́ẹ̀ wẹ̀ ìyá tiẹ̀, ìwọ ń fojú ẹ̀sìn wo tó yẹ pé ìwà ọmọ àlè gbáà ló wù. Torí tó bá kí ń ṣe ọmọ àlè ni, ǹjẹ́ ṣé ìwọ lè wà láyé, ìyá ẹ̀ lè wà láyé, kí ìwọ máa bọ̀ kó o bá ìyá ẹ̀ níbi tó ti bọ́ra sí òwò pẹ̀lú ọkùnrin tó ń ṣe bàbá ẹ̀, kó má yọ àdá, kó má bẹ bá ọ̀gbẹ́ni ẹ̀dá lórí pé kí ló ń ṣe pẹ̀lú ìyá ẹ̀? Ìyá ẹ̀ wá kú sìn, ó wá filẹ̀ pẹ̀lú àlejò. Àáfà àtàwọn ọmọ kí wá wọbẹ̀, àtàǹpàkò ìyá ẹ̀ wọ́n ti fa lọ, irun òbò ìyá ẹ̀ wọ́n ti fa lọ, ojú ìyá ẹ̀ wọ́n ti yọ lọ, òbò ìyá ẹ̀ completely wọ́n ti rẹ̀. Àáfà ti lọ fòbò ìyá àti ẹ̀ ṣàṣejẹ. So mo oríṣiríṣi ìwà burúkú tó wà lọ́wọ́ àwọn àáfà ẹ̀. Ìwọ tó máa kan àwọn ti di nǹkan kan, wọ́n kàn ra síbi ojú fún ẹ pé kò rí pé ìyá ẹ ni o. Gbogbo yòókù wọ́n ti gé òbò ìyá ẹ lọ, wọ́n ti kí àkísà, wọ́n ti fi dá ẹ̀jẹ̀ dúró. Ìwọ ò ní mọ̀ látara pé ó gọ̀. Ẹ̀san last respect ẹ kó pè fáwọn òbí tiẹ̀ lélẹ̀, kó dáàbò bò wọ́n. Ó dẹ̀ pé bàbá tiẹ̀ ló filẹ̀ pẹ̀lú àáfà, àáfà ti gé ẹpọ̀n bàbá ẹ lọ, ó ti fáwọ́rọ́ pọ̀n ẹ lọ, ó ti lọ fi ṣàṣejẹ. Kẹ máa lọ normal sísè, kẹ máa lọ common sense. Ẹ ní ìdàáfà láti sin òkú. Tó kù yín bá ti kú, ẹ lọ gbẹ́lẹ̀ fúnra yín. Ẹ nídìí ẹnikẹ́ni láti bá yín ṣe. Kẹ gbẹ́lẹ̀ kúṣẹ́kúṣẹ́, kẹdẹ̀ bomi sí, kẹ ṣe wúre sí, kẹdẹ̀ bu eru sí, kẹ fi eru fẹ́rú, kẹ fi erùpẹ̀ fẹ́rùpẹ̀, kẹdẹ̀ bu yẹ̀pẹ̀ sí bàbá yín lójú, kẹdẹ̀ sí, ló bá tán. Kí ni ẹ ń pe àáfàá sí? Ewu tó wà ń bẹ ju kò ní ìwúlò kankan. Ní tí wọ́n kà, wọ́n kà kúlíwà lọ, wọ́n dẹ̀ ka sóràtì bákọ́rà. Bákọ́rà màálù ló ń jẹ́ bẹ́ẹ̀. Kúlíwà lọ kò ní ṣe pẹ̀lú òkú. Wọ́n kàn ṣépè fún bàbá ìyá tiẹ̀ àbí bàbá tiẹ̀, wọ́n ṣe pé wọ́n fẹ́ pè sí lọ sọ́run, torí èpè ní tí wọ́n kà sí. Torí ẹ̀yin mọ̀túnmọ̀, wọ́n ti ń jẹun wúrúwúrú bí oníṣègùn tó ń wo wèrè. Ẹ̀yin tí o pé bí nǹkan gidi ni wọ́n kà, irọ́ ni. Ẹ máa sin àwọn òkú yín fúnra yín. Ǹjẹ́ ìwọ mọ̀ wípé Muhammadu ya wèrè tí wọ́n fi ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ dé lọ́wọ́ àtẹsẹ̀? Ǹjẹ́ ìwọ mọ̀? Ó mọ̀ àbí? Ó ṣẹlẹ̀, àkọọ́lẹ̀ wà. Ǹjẹ́ ìwọ mọ̀ wípé ìgárá ọlọ́ṣà ni Muhammadu? Wọ́n dẹ̀ gbà mú. Àwọn ìmàlẹ́ ẹgbẹ́ ẹ̀ ní òṣìṣẹ́ ní fọmúlà ló dá wàhálà alẹ́ o. Àwọn ìmàlẹ́ ẹgbẹ́ ẹ̀ tán jọ lọ digun jalè, wọ́n wá gbá Muhammadu mú, wọ́n bọ́ sí òòrò látara pé kò fẹ́ fún wọn lẹ́tọ̀ọ́ tiwọn, nítorí pé tó bá ti lọ jalè, 20% ni Muhammadu ní ní gbogbo tó bá kó òun, 20% ni. Kò sí kódà kó wọ 3,000, àwọn máa pín 80%. Muhammadu ní kó dà mú 20%. Ṣe ń ṣe yẹn. So Muhammadu wá jẹ gbogbo kíní yẹn mọ́lẹ̀. Báwọn mùsùlùmí ṣe gbà mú ni wọ́n tẹ̀ fẹ́ pánjọ́ yẹn ni. Ẹ̀bẹ̀ gan ló pọ̀, ẹ̀bẹ̀ ló pọ̀ tí Muhammadu bẹ̀rẹ̀ sí kígbe kọ́ daṣọ àṣírí bòun, owó dídí òjíṣẹ́ ńlá Muhammadu, kọ́ má jẹ́ kóun rí òwò ọjà tó jẹ́ pé ìhòòhò ṣá kò kọ̀ tí ì sí fóònù láyé ìgbà yẹn. Ká ní fóònù wà ní àbámá rí ẹpọn Muhammadu ní orí online báyìí. Ọlọ́run yọ. Ó tún máa lọ ń dá caravan àwọn Abu Sufyan dúró, tó máa ń rob wọn lọ́nà, tó dáwọn yẹn máa ń lọ sí rìlátà ṣètò ìwà sọ́ìfì, wọ́n máa ń lọ sí Syria ní winter, wọ́n máa ń lọ Yemen ní summer, wọ́n máa ń ṣòwò kátàkárà ni wọ́n. So caravan àwọn Abu Sufyan yẹn, àwọn máa ń lówó ẹ̀ mọ̀. Àwọn tó lọ ń ṣòwò, tó bá ti darí bọ̀, tó ti ń kówó bọ̀, Muhammadu máa lọ ń dá wọn lọ́nà pé kó ń rob wọn kankan. So ní tó máa tí Muhammadu fi ń jẹun nìyẹn. Iṣẹ́ adigunjalè ṣáà ni Muhammadu ṣe jẹun ní ìgbà ayé. Àkọọ́lẹ̀ wà fún ìwọ tó bá ń rú lójú. A ti ṣàlàyé gbogbo àwọn eléyìí nínú àwọn fídíò wa tó kọjá. Lọ máa wo àwọn fídíò wa, ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé wa ń bẹ̀. Ǹjẹ́ ìwọ mọ̀ wípé Muhammadu jí pátá, pátá pupa ẹ̀ tó ń gbọ́ pé ẹ Muhammadu ajé pátá nǹkan, òótọ́ ni, ó jí pátá o, pupa dẹ̀ ni. Nígbà tí Muhammadu dẹ̀ tún kú, wọ́n sin pẹ̀lú pátá yìí. Ǹjẹ́ o mọ̀? O mọ̀? Lọ máa wo àwọn fídíò wa àti sọ síwájú. Ǹjẹ́ ìwọ mọ̀ pé májèlé ló pa Muhammadu? Ẹ májèlé òun ló pa ọmọbìnrin jẹ́jẹ́ jẹ́jẹ́ Zainab ni o. Ó ń ṣèyàwó nílùú Enjoy. Ọkọ ẹ̀ tó ti ṣe wàhálà látàrí mọye ọdún pé ah, òun máa gbọ́n mi sí mọ́jọ Zainab tó ń bá jàjà fẹ́ ṣe pé wọn kì í dóra wọn láyé gbà yẹn láì ti ṣe pé wọ́n ṣe ìyàwó. Ẹni tó bá fẹ́ ìyàwó ẹ̀ ló lọ já ojú bẹ̀ ẹ o. Bí wọn ṣe kógun wọ̀lú àwọn ará bíi ní ọ̀sán kan orúkọ náà, ìjọ ìyàwó gẹ́ẹ̀ yìí gangan, Muhammadu pa ọkọ, ó pa bàbá, ó pa gbogbo ẹbí gẹ́ẹ̀ yìí hàn, ó kó àwọn tó máa kó lẹ́rú, ó kó lẹ́rú. Nínú àwọn tí Muhammadu kó lẹ́rú ni gẹ́ẹ̀ yìí wà. Muhammadu wá rí pé gẹ́ẹ̀ yẹn rẹwà. Muhammadu dẹ̀ mú gẹ́ẹ̀ yìí lọlé lálẹ́ ọjọ́ yìí. Muhammadu dẹ̀ disvirgin ọmọ yìí, ó dẹ̀ do síra wọn, ó do ọmọ yìí gidigidi, tó tu sọ́hun, tó ṣe oríṣiríṣi fọmọ yẹn. Ìyẹn ló wá po májèlé fẹ́lẹ́fẹ́lẹ́ mọ́ ìtàn ògúnfe tó fi ṣe barbecue fún Muhammadu. Muhammadu kàn jẹ́ báyìí, olóró kọ́ gbọ̀run lọ ni. Ìfun Muhammadu rẹ wẹ́lẹ́wẹ́lẹ́wẹ́lẹ́ báyìí, ó kúkúrú pọ̀pá, ó pọ̀ kàkà kúkú ni. Ìyẹn Muhammadu tí wọ́n sọ fún wọn pé Allah ló tóbi jù, Allah ló máa ṣọ́ ẹ o. Ipe kí ìwọ kọ́ o, kí ìwọ má wàá aṣọ fúnra ẹ o, Allah ló mọ gbogbo nǹkan. Kí ló jẹ́ pé ọ̀rẹ́ Allah pàtàkì, òjíṣẹ́ Muhammadu, kí ni mu Allah ń wò tí májèlé fi pa? Ìyẹn Muhammadu tí Allah wò ní ìran tí májèlé pa yẹn ni wọ́n wá ń sọ fún wọn pé kí ìwọ gbẹ́kẹ̀lé Allah yẹn, pé Allah yẹn ló máa ṣọ̀wọ́ jọ. Relationship wo ni wọ́n ní pẹ̀lú Allah nígbà tẹ́ pé ọ̀rẹ́ Allah pàtàkì tó jẹ́ Muhammadu kúkú kóró? Ẹ wò ó, ẹ lọ wá àṣírí ayé, kí ẹ jẹ àṣejẹ ní jíjẹ, ẹ mu àgbo ní mímu, ẹ sín gbẹ́rẹ́ ní sínsín, ẹ ṣe gbogbo ohun tó yẹ kẹ́ ẹ ṣe. Ìwọ ń tiẹ̀, ó lè jẹ́ orí lásán ló yẹ kó bọ́ o, kó kàn mú ẹja àrọ̀, kó kàn fi bọrí ẹ̀, kó dẹ̀ fi sìrẹsì fáwọn èèyàn kan jẹ́, lọ̀rẹ́ bá bẹ̀rẹ̀ sí rójú, lọ̀rẹ́ bá bẹ̀rẹ̀ sí ráyè. Àmọ́ ìwọ ò ṣe yẹn, nǹkan mélòó ló ń ṣe? Lọ sọ fẹ́ pé Allah ló mọ gbogbo nǹkan, Muhammadu ló kú kóró yìí, kí làlá ń wò nígbà tá Allah ló mọ gbogbo nǹkan? Ẹ jẹ́ kí n ta yín lọ́rẹ̀ oògùn ńlá kan, ẹ o, ó jẹ́ ohun àmúrelé fún wa. Tó bá jẹ́ pé ọkùnrin ló fẹ́ ṣe léyìí, kó lọ wá kóró inú àgbálùmọ̀ 9, tó bá jẹ́ pé obìnrin ni, 7 ní kóró inú àgbálùmọ̀ tó máa wá yẹn. Kó wá lọ wá odindi atare kan, kó wá kó gbogbo ẹ̀ papọ̀, kó kó sínú agbada, kó wá jó. Tó bá ti wá jó tán, kó wá kó sínú ke ọlọ́mọrí àbí ìgò ọlọ́mọrí ṣá, kó wá wá oyin ìgàn, kó wá fi mix ẹ̀, kó wá mix ẹ̀ papọ̀, kó máa la ìka àárín tó gùn jù yẹn ni kó máa fi la. Ọ̀nà ẹ̀ máa ṣí, ọ̀nà abẹ́rẹ́ sí máa là, ẹ̀yọ́nú ayé tó lágbára ni. Ẹ ò kódà kó máa ta omi, ayé ó máa yọnu sẹ́ni. Ìyẹn wàá sọ pé torí pé ó ti rí ẹ̀yọ́nú ayé, kó wá lọ máa ṣe kàkà kásán àgbàlagbà o, àbí kó lọ máa sọ̀rọ̀ sí gbogbo èèyàn ṣàkàṣàkà o. Ìyẹn kọ́ o, kó wà lórí ọwọ́ ẹ, wàhálà ò ní wàá bá ẹ tó fi ń jókòó tẹ́tẹ́lẹ̀ jẹ́jẹ́ tí àjàgà ń tó ń disturb ẹ tẹ́ pé inú sitting room ló wà ó, wàá kọ́ máa forí kó aláǹtakùn, wàá ẹlòmíà sùn sórí bẹ́ẹ̀dì, yóò máa forí kó aláǹtakùn. Ìyẹn kò ná ọ̀rọ̀ ẹ. Ọ̀nà ó bẹ̀rẹ̀ sí fín, ọ̀nà ó bẹ̀rẹ̀ sí là. Ogun tẹ́ pé ẹ̀yin kan ló ń fi mílíọ̀nù rẹ̀ wá lọ́dọ̀ àwọn àáfàá lèmi fún yín lọ́fẹ̀ẹ́ yìí. Ẹ o, so yóò bá ẹ lára mu, yóò bá ẹ lára mu, yóò bá ẹ lára mu. Èyí tá a wí lè ní Ọlọ́run ní ṣe láàrin mọ́ fún wa, àwa la máa wá, ẹ̀yin la máa bá o. Subhana rabbika.